Orúkọ mi ni Ṣẹ́gun Ṣówùnmí. Mo lọ bá àwọn ṣe nǹkan ní Ìpókíà. Mo wá gbà bí lọ, mo gba gbogbo àwọn owó dé nǹkan kan kankan. Mo dé ọ̀nà tó gba ọ̀nà tó ń lọ Badagry kankan. Mo ṣáà rìn bákan ṣáà. Ọkàn mi bàjẹ́, ó bàjẹ́ jù. Tó bá ṣe pé ìlú ológun ni, mo fẹ́ lè sọ pé ó ṣe máa kọ́ àwọn tó ti ṣèjọba, tí máa kọ́ wọn, tí máa tì wọ́n mọ́lé. Kí ni ìdí tí kí ni mo rí? Mo wo iye ọrọ̀ ajé tó ń gba ibẹ̀ yẹn jáde, mo wo iye iléeṣẹ́ tó ń gba ibẹ̀ jáde, mo wo iye company tó wà bẹ́ẹ̀, mo wá wo bọ́nà yẹn ṣe rí. Mo wá rí i pé ìkà ni wá, ìkà èèyàn ló ń ṣe bá ṣe ṣe yẹn. Ṣe ló dàbí pé ṣòkòtò tó ń ṣiṣẹ́ àrán, ṣe ló dàbí pé ṣe làwa jẹ́ kó fàyà pátápátá. A major intervention of emergency for infrastructure upgrade. Wo ibi tọ́rọ̀ ẹ̀ kàm lára dé nìyẹn. A major intervention for a special infrastructure upgrade be declared in Yewa land because it is just damn too bad. Ibi tí ọ̀rọ̀ Yewa yẹn kàm lára dé, ṣé ni mo pinnu lọ́kàn mi pé tọ́lọ́ bá jẹ́ ń jẹ́ gómìnà o, pé every month tí n bá ti jókòó ní Abẹ́òkúta from Sunday, Monday, Tuesday, pé tó bá máa fi di Wednesday morning títí di Friday, local government kan ni mo ti máa ṣiṣẹ́ yẹn for that week, for the first 20 weeks. Ibẹ̀ ni máa sùn, ibẹ̀ ni máa jí, ibẹ̀ ni máa sùn, ibẹ̀ ni máa jí fún alẹ́ 3 gbáko àbí 2. Nígbà tí n bá wà bẹ́ẹ̀, tẹ́mi fúnra mi gbà wọn tó níbẹ̀ sọ̀rọ̀, tí mo sọ, tí mo la iṣẹ́ fún oníkálukú, tí mo rìn láàrin ìlú, ìwọ̀nba owó kékeré tá a bá rí mú dání, tá a sọ pé kí ló tẹ́lẹ̀ yóò níná, kí ló tẹ́lẹ̀ yóò lómi, kí ló tẹ́lẹ̀ yóò ẹ̀kúnlẹ̀, tá a ṣe, tí mo fẹ́ kúrò ń bẹ̀, tí mo gba governors liaison officer kan lọ́wọ́ àwọn onílùú, tíṣẹ́ tiẹ̀ ní pé kó continue nǹkan tí mo ṣe, tá a bá máa fi ṣe bẹ́ẹ̀ for 20 months, 20 weeks, sorry, àáríbi tí a máa bá ṣe dé. Nígbà tí n bá jókòó síbẹ̀, tèmi náà sùn bẹ́ẹ̀, màá mọ ibi tí bàtà tí ń ta wọ́n lẹ́sẹ̀ láàrin ọ̀fọ́jọ́ bíi 3. Tá a bá ṣe for 20 weeks, ẹ rí yàtọ̀. Ìtọ́kọ̀ jókòó síbẹ̀ tó kàn ń ṣòṣì, ìjókòó sókè mọ́sán, ó kásẹ̀ rọ, ó lóun ṣèjọba Ògùn State, wọ́n ṣèjọba Ògùn State nìyẹn. Ìjọ wo ló dé òde omi gbẹ̀yìn? Ìjọ wo ló dé òun bẹ́ gbẹ̀yìn? Ìjọ wo ló dé Àfọ̀n gbẹ̀yìn? Ìjọ wo ló dé Ìpókíà gbẹ̀yìn? Tí ìjọba bá mọ̀ pé òun fẹ́ develop ìlú, bó ṣe yẹ kẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ lọ ṣiṣẹ́ nìyẹn. Mo dẹ̀ ti rí i pé tá a bá ṣe bẹ́ẹ̀, ìwọ náà wò, adébẹ̀ níjọ́ Wednesday, a pè wọn ọba, a bá wọn ṣe meeting. Lẹ́yìn tí wọ́n bá tán, a bá wọn stakeholder ṣe meeting tó ń ṣaláriwo àjójọ ẹlẹ́lẹ́yà kan, ibi tán bá rí kán fún mi sùn. Mo dá mi lójú pé èèyàn kan wà lóye tó sì lè sọ pé ok, excellence o, sun yàrá yìí. Tó tún láàárọ̀ ọjọ́ kejì, bẹ́ẹ̀ ni mo ti treat file tí mo jáde láàárọ̀, tí mo bẹ̀rẹ̀ sí wo ìlú yẹn fúnra mi, tó ń gbé mi kiri, tàjọ ń wò ó, tèmi kan rí ìtọ́ba owó ìwọ̀nba owó tá a bá mú dání nínú security vote rẹ̀, wọ́n tó ń pín kọ́ pín sí mẹ́rin, tí mo mú kọ́ dání week kan tá a débẹ̀, tí mo gbogbo ibi tí mo ti lè ní ẹlẹ́wọ̀ ilé ẹgbẹ́rẹ́dẹ́lé, ẹwà kápẹ́ntà fún mi, ẹwẹ́lẹ̀ ẹwẹ́lẹ̀, kí iṣẹ́ lè ṣe náà ni kó tó di pé a bẹ̀rẹ̀ sí máa ronú big project. We are in urgent need of a major infrastructural emergency fund for that section of the state. Wọ́n pè wọ́n mọ́ Nàìjíríà ni, wọ́n sọ wọ́n dẹrú wa. Gbogbo falafolo falafolo yẹn got to stop. Tí a bá gba Ọ̀tà kọjá títí tí Ọ̀tà bá dà, tó bá dẹ̀ jẹ́ gómìnà yẹn kó bú sẹ́kùn ni. Èèlò gan ni wọ́n ń pa ní gbogbo àwọn àgbègbè yìí tó fi máa fi gbé Ọ̀tà? Àbí ẹ mọ ibi tí Ìdóròkó wà ní? Ẹ mọ gbogbo iye companies tó wà ní Àgbàrá ni?
Kí èèyàn dẹ̀ dá agbára yẹn, kágbára yẹn dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn. Ó kíní yẹn gan, ìpèníjà tó wà ń bẹ̀ gan, federal government ló ń kọ́ sí tó pọ̀ jù, torí bí o bá ń lọ fẹ́ ṣe títì sí, wọ́n lè ní federal road ní kó má ṣe, but a máa fà á tó máa tóra wọn. Jọ o, bàbá tó nílùú wa tó bá tẹ̀lú wa dó wọn náà ló ní gbogbo ayé kà mí jẹ́ kí n jẹ́ gómìnà. Nǹkan tí ìlú máa rí gédégbé gédégbé wọ́n máa ló yàtọ̀ sí gbogbo wọn tó ń ṣe. Ká bẹ̀rẹ̀ láti bí ẹ̀kọ́ yẹn. Mo ti ronú, mo ti pòǹgbẹ lọ́jọ́ tó pẹ́ wípé nígbà tí ìjọba federal bá ń fún wa ní owó tá a máa fi ṣe SUBEB, tó fi support, pé ká bẹ̀rẹ̀ láti primary one títí dé wọ́n fi máa dé SS3. Kí ni nǹkan tí àwa ń wò látijọ́ tó bá fẹ́ Awólọ́wọ̀ ti dé, tó dẹ̀ tó ti lọ? Kí là ń wò tá a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn gan láti jẹ́lé òsinmi? So nǹkan àkọ́kọ́ náà tó máa tẹ̀ kọ́kọ́ yàtọ̀ ni pé ìjọba tèmi ò tọ́lọ́run bá pè bẹ́ẹ̀ o, a máa mú jẹ́lé òsinmi, the first level of education, nursery yẹn, a máa sọ di compulsory, a dẹ̀ máa sọ dọ̀fẹ́. Ó túmọ̀ sí wípé a máa kọ́ àwọn nursery yẹn débi tó pé gbogbo àwọn èèyàn tó bá wà ní àgbègbè, wọ́n á rí ibi kọ́ ọmọ wọn sí. Kàmá kọ́kọ́ tó dẹ̀ jẹ́ tó sún mi débẹ̀ rí ṣé ni mo máa ń wò pé nígbà tí wọ́n tó rán ọmọ lọ sí iléèwé àkọ́bẹ̀rẹ̀ bá dé primary one, tí àwọn ọmọ mẹ̀kúnnù tí wọ́n rán ọmọ lọ sílé alákọ̀ọ́bẹ̀rẹ̀ bá dé primary one, báwo náà ṣe fẹ́ rí lọ́jọ́ kìíní náà? Ọmọ táwọn òbí ẹ̀ ti rán lọ sí iléèwé àjọkọ̀ rẹ̀, ó ti already ṣáájú ọmọ tí ò lọ́rú ẹ̀. Then mo tún wá wo gbogbo àwọn èèyàn wa tó ń lọ sóko, tó ń lọ sọ́jà, tó ń fa ọmọ pọ̀n sẹ́yìn, tó ń rí bí gbọ́n ọmọ ẹ̀ sí. Mo rí wípé kò dára tó. So kọ́kọ́ gbà yẹn ná níbẹ̀rẹ̀ pé ẹ̀ máa Ogun State tó máa jẹ́ the first state ní Nàìjíríà tó máa ní free nursery and primary education, nítorí ibẹ̀ gangan lẹ́kọ́ ẹ̀ ti bẹ̀rẹ̀ ṣe yẹn rí ni. Ìkejì, mo ti jókòó jókòó jókòó, rò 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 wípé iye ìṣúná tá à ń kó sí education ó ti kéré jù. Tí n bá wo nǹkan tí àwọn ìlú tá a ti yà á lẹ̀ tẹ́lẹ̀ ń ṣe, mo dé Port Harcourt sí wa rí bí school wọn ṣe rí. Mo lọ sí Anambra, ṣe ni mo tiẹ̀ rí school kan tó rí jàgàjàgà. Wọ́n lè rí pé báwọn àwọn school ṣe rí báyìí. Àwọn níjọba Peter Obi ni wọ́n ní ṣe kò fọ̀rọ̀ education ṣe ló kàn náwó sí, tó náwó sí, tó ń tún gbogbo ẹ̀ ṣe. Mo bọ́ bí kí ni mo rí bí délé ìbádé, á pa ọ̀dà láró, á pè red. Bí kejì dé, á mú green. Bí kẹta dé, ìtọ́wà bẹ́ẹ̀ sìn, ó mú yellow. Iléèwé wa rí bala bala. Wọ́n á bèèrè ara mi pé ṣé nǹkan tí a dẹ̀ ń ṣe rèé, ibi tá a dẹ̀ bá dé rèé? Ṣò níbẹ̀ yẹn náà aláti wo bẹ̀. Mi ò fààyè gbà, mi ò dẹ̀ tọwọ́ sí wípé kíjọba sọ pé kí ọmọ lọ school, kí tíṣà àti government àti gbogbo àká máa mójútó kí ló ń ṣẹlẹ̀ school yẹn. Ilé ẹ̀kọ́ la pè, kò ṣe léèrè, kò ṣe pé kí ọmọ lọ bẹ̀ kó máa lọ ṣe kó tó wù wọ́n. Wọ́n láti discipline wọn, wọ́n láti jẹ́ kó fojú sí ẹ̀kọ́ wọn. Gbogbo nǹkan tó yẹ kó wà bẹ́ẹ̀, ibẹ̀ yẹn la máa dúró sí. Ẹgbọ́n òbí gan máa mọṣẹ́ wọn níṣẹ́ níbi tí ètò ìlera àti health tó sọ. Mo rò títí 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 títí, òkè pé àwọn èèyàn wa gan nípínlẹ̀ Ògùn, tí nǹkan bá ń ṣe wọ́n, níbo gan náà máa kọ́kọ́ lọ? Mo rí i pé ibi tó máa kọ́kọ́ lọ ní chemist. Tó máa dé chemist yẹn, ibo ni ìjọba ti ń pàdé wọn? Mo rí i pé kò sí. Hospital tá a náà ní náà, kí ni àwọn èèyàn wa máa lọ ṣe ń bẹ̀? Mo rí i pé accident and emergency, àwọn fẹ́ lọ bímọ. Tí a bá tún wá lọ síbẹ̀ yẹn náà, wàá tún rí ọlọ́mọ yẹn kárí wàhálà. Wàá tún rí pé ìgbà tí ìpèníjà yẹn bá tún dé gan, wọ́n tún máa dà wọ́n láàmú, lọ́mọ gbá wá, lọ́mọ àwò. Wọ́n á rò lọ́kàn mi pé àsìkò tó ká pín Ògùn, ká pín àwọn èèyàn tó wà lógùn State sábẹ́ dókítà kan. Bó bá jẹ́ èèyàn 100 àbẹ́ èèyàn 500 ní máa assign sí dókítà kan, dókítà yẹn máa mọ̀ pé gbogbo èèyàn 500 yẹn, ó jẹ́ òun lógún láti máa lọ máa wò wọ́n, máa pè wọ́n kọ́ wá ṣe yẹ̀wò, à lè máa sọ fún dókítà yẹn. Yẹn ní èjì pé àwọn ọmọ tó máa jẹ́ ọmọ Ògùn, ó yẹ kí tó máa tẹ gbàgbé àti mọ̀ pé chemist tó máa ń lọ tó bá nídìí nǹkan, Ó yẹ ká lè ṣe ètò tó bá dé chemist yẹn, wọ́n á máa fún wọn ní àǹfààní ìdínwó tí wọ́n bá ti mú ìwé ìdánimọ̀ pé ọmọ yìí, ọmọ ìlú yìí náà wá. So tí mo dẹ̀ ta ṣe ń waste owó tá lára oògùn tá a rà tó tọ́wọ́ èèyàn dé hospital tó ń rà, ó yẹ káwọn èèyàn ìlú kọ́ lè mọ̀ pé ibi báyìí ni ìjọba ti ń gbà sìn wá. Bẹ́ẹ̀ lọ pẹ́ńsì olóòfẹ́ gba fẹ́ǹsì tó fi ìwé oògùn hàn, àpamọ́ oògùn yẹn ẹ̀fún owó tí mò ń tán gbé sínú wọ́n fẹ́ fi máa ra oògùn yẹn, ibo ni àwọn èèyàn ti ń gba oògùn yẹn? Ìyẹn wà nínú ẹ̀. Ìtò tún sọ tó jẹ́ bíi tiẹ̀ ní ààbò, àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tẹ̀ yìí kọ́lọ́ ń jọ o, àwọn tó nílùú yìí kọ́ jọ o, kọ́ jẹ́ kí n bá wọn ṣe kọ́ wò. Ibi tí mo tẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ààbò ni pé mi ò gbà wípé èèyàn lè máa ṣe olórí ìlú láì mọ àwọn èèyàn tó wà nílùú yẹn. Mi ò gbà. Àkọ́kọ́, láàárín ọ̀sẹ̀ kínní wọ́n ti dé báyìí láti máa ṣe enumeration, capturing of Ogun indigenes to an address. Ìtumọ̀ yẹn ni pé a máa mọ̀ wọ́n, a máa ṣe ètò láti mọ ibi tó ń gbé, a dẹ̀ máa fún wọn ní ìwé ẹ̀rí pé ibi tí Kọ́lá ń gbé rèé o, number 5 Ajégúnlẹ̀ Street, Mọ̀kọ́lọ́kì. A dẹ̀ máa mọ̀ pé iye èèyàn báyìí lọ́wọ́ àbẹ̀ nǹkan tó ń pè ní identification to a verifiable address. Ẹ̀mí ìbáṣe sọ Yorùbá pé aláti tó gbà tó bá ti mọ̀ wọ́n yẹn, Ẹ á mọ adáhùn fúnra ẹ̀ mọ̀ Pẹ̀lú ìka àti gbogbo nǹkan tó fi ń dá wọn mọ̀ sí biometric.
Ẹ dábì tí wọ́n ń gbé mọ́. fúnra wọn.
A dẹ̀ dá ibi tó ń gbé mọ̀ láti bẹ̀ yẹn. Ó túmọ̀ sí pé tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá tiẹ̀ lọ wù ú lẹ́yìn àlùkò àìká tá a bá ń bẹ̀, ìka Bọ́lá ni àgbẹ̀ kẹrẹ́rẹ́ ń gbé ní Bọ́lá ń gbé sọmú ẹ ẹ Mọ̀kọ́lọ́kì, Ajégúnlẹ̀ Street ni. Tàbá Ajégúnlẹ̀ àti wọ́n àwọn èèyàn tó wà lórí system pé àwọn ọ̀nà tó ń gbé Ajégúnlẹ̀ Street yẹn, ilé ẹ̀ pẹ̀lú yẹn àti fóònù wọn, ẹjọ́ ṣé Bọ́lá sunlé lánàá? Àárí kó sunlé àti mọ́tò máa wá Bọ́lá sí. Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó bá tiẹ̀ mọ̀ wọn tó ń ṣàbòlé lórí, tó mọ iye wọn, tó mọ ibi tó ń gbé, tó lè wá wọn, báwo ló ṣe fẹ́ mọ ibi tí èèyàn rí ń gbé àti jàǹdùkú ń gbé? Ìkejì mẹ́, mi ò gbà wípé àyè tán pátápátá, ọgbọ́n tán láti jẹ́ ká ní nǹkan tó ń pè ní ká sanwó, ká náà ní low earth orbit satellite kóun èèyàn máa wo ilẹ̀ lọ́sàn-án. Mi ò gbà wípé kí ìjọba Ogun State kó má lè mú owó tiẹ̀, owó tó ń kó lọ bá police kankan tó níwúlò. Mi ò gbà kó má lè mú Àmọ̀tẹ́kùn tó ń fúnra ẹ̀ lóhùn dálẹ̀. Mi ò gbà kó má lè mú lókùnkúndùn, torí nígbà tí a bá wà ń lù tẹ́ ẹ rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ, kí wọ́n sọ pé ẹ máa dúró dèèyàn kan. Mi ò gbà kíjọba wà ń lù kó má béèrè lọ́wọ́ wọn tó ń pera wọn babaláwo pé ẹ̀yin wo lẹ́ ń ṣe gbogbo àlùfáà jàǹdùkú ìwà yìí fáwọn èèyàn. Wọn náà ń pààyàn, wọ́n ń gé ikùn, wọ́n ń gẹ́dọ̀, wọ́n ṣe wọ́n kéékèèké ṣe yahoo, kò síjọba lù ní. So nǹkan tí mo rí ń bẹ̀ ni pé iṣẹ́ yẹn, iṣẹ́ tó máa gba omi ni, kò dẹ́ ṣe ṣeréṣeré, kò dẹ́ ṣe pé mo di gómìnà tán, wọ́n ń kí mi lẹ́yìn, wọ́n ń kí mi lọ́la, mo dágbádá kiri yẹ̀rìyẹ̀rì nígbà tí iṣẹ́ wà lẹ̀. Èmi nígbàgbọ́ pé tí wọ́n bá jẹ gómìnà báyìí, ibi tó ti ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, gbogbo èèyàn máa rí i pé eléyìí ẹnu iṣẹ́ ló wà. Àwọn ibi tí iṣẹ́ dẹ̀ wà, èmi nígbàgbọ́ pé ibẹ̀ ló gbọ́dọ̀ lọ ṣe. A jẹ gómìnà tán, wọ́n dìbò, wọ́n yàn gómìnà, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá ṣe tán, o ò fẹ́ bá lù wí, o ò fẹ́ sọ fún wọn pé ibi tó kù sí rèé, ibi tí ò kù sí rèé. O ò níṣẹ́ yẹn ṣe, o ò lọ bá wí pé ẹ̀yin kábíyèsí, kí ni iṣẹ́ ti ń lù? Iṣẹ́ yìí rèé, iṣẹ́ yìí rèé, iṣẹ́ yìí rèé. Ẹ̀yin ọmọ ìlú, kí ni iṣẹ́ ti ń lù? Iṣẹ́ yìí rèé, iṣẹ́ yìí rèé, iṣẹ́ yìí rèé. Ẹ̀yin èèyàn ọ̀lọ́, ẹ̀yin onítàgbà mọ́tò kiri, ṣé rí gbogbo nǹkan tó so mọ́ security yẹn ti pọ̀ jù. Téèyàn ò bá dẹ̀ mú iṣẹ́ yẹn lókùnkúndùn, téèyàn ò bá ṣetán láti ṣe é, téèyàn ò fẹ́ farasin, tí wọ́n gbé tó bá ti gbé security fún wọn, tó ti fún wọn ní bullet proof, tí wọ́n ti wà níbi tí wọ́n ti ń gbé air conditioner, tó ti ń kí ẹgbẹ́ gọ́vnà gọ́vnà, iṣẹ́ náà tán ni. Èmi ò gbà yẹn. Iṣẹ́ yẹn, ìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ débẹ̀, ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Èmi ò gbà wípé ẹ máa ní civil service tẹ́ ẹ̀ ní mọ̀kàn tó ń ṣe gangan tààràtà. Nǹkan tó yẹ kẹ́ ṣe inspection wà, ẹ̀ ní rán wọn lọ ṣe. Iṣẹ́ tó yẹ kẹ́ gbé wọn lọ́wọ́ wà, ẹ̀ ní gbé fún wọn. Èmi ò gbà gbogbo ẹ máa jẹ ìwà ní gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀ ní jẹ́ kí local government. I don't believe it. Mi ò gbà gbogbo ẹ̀ torí pé kí ni, mo ti rí i dájúdájú pé Ibi tí ojú ẹni tó bá jókòó sórí àga ní Òkè Mọ́sàn, ibi tó jẹ́ òtó ló pọ̀ jù. So wàá rí i pé Ọlọ́run ló ń lọ sọ̀rọ̀ di gómìnà o. Ọlọ́run ò dẹ̀ méré o, kó jọ kó sọ mi di gómìnà o. But iṣẹ́ tó wà bẹ́ẹ̀ gan gbà míì tí mi gan bá rò ó, ṣe ló máa ń ṣe mímẹ́ ni pé ṣé iṣẹ́ yẹn, iṣẹ́ tó le tó yìí náà ni wọ́n ń ṣe hánránkú hánránkú tó wọ́n fẹ́ jẹ lọ. Ìlú náà di jàgàjàgà ni. Ẹ̀yin àgbàlagbà ní bónídẹ bá ṣe rìn ní dẹ̀ ṣe ń ro. Nígbà tó ń bá jẹ gómìnà bí tí mi ò bá wọn sí di à ń lọ Àbújá lọ pàtẹ́wọ́ fún president, tí yẹ pé ilé ni mo jókòó sí tí mò ń báṣẹ́ lọ. Báwo ni mo ṣe máa sọ fún ààrẹ wípé kábíyèsí ààrẹ o, nǹkan tó ṣẹlẹ̀ bíbá kò tẹ́ mi lọ́rùn o, tí kò ní gbọ́? Àwọn tó wà bẹ́ẹ̀ ń bá wọn ṣeré jù ní. Wọn ò kọ́kọ́ ríra wọn gẹ́gẹ́ bí ààrẹ ìlú wọn. Ojú tó fi ń wora wọn ni ojú ẹni tẹ́ pé tó bá dọ́dọ̀ ààrẹ, wọ́n lọ yíra lẹ̀ gẹ́gẹ́ bí olóyè ààrẹ. Èmi ò rí gómìnà bẹ́ẹ̀. Ojú tèmi fi rí ni ààrẹ ìlú mi ni mo jẹ́. Bí president ṣe ń lọ sí United Nations, lèmi náà ṣe ríra mi bẹ́ẹ̀ tó ń lọ Àbújá. So ńgbà tèmi bá ń sọ fún government wípé àwọn èèyàn yìí ń ṣe báyìí o, àwọn èèyàn ń ṣe báyìí o, àwọn èèyàn ń ṣe báyìí, kò tẹ́ mi lọ́rùn, wọ́n á gbọ́, nítorí mi ò bá wọn ṣeré débẹ̀. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀, ìjọba láti mọ̀ dájúdájú pé iṣẹ́ custom òun ni pé kó dá kíní yẹn dúró kó tó wọ̀lú. Kò ń ṣe iṣẹ́ custom láti pé wọ́n ṣẹ̀ṣẹ̀ délùú tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń yìnbọn wèrè kiri láti máa wá nǹkan tó ti wọ̀lú. Báwo ló ṣe kọjá wájú yín? Báwo ló ṣe kọjá wájú yín? Gbogbo ìbọn tẹ bá máa yìn, ẹ yìn bọ́dà, ẹ má yìn sílùú. Ẹgbẹ́ fẹ́ ẹgbẹ́ iṣẹ́ òfin tẹ́ fẹ́ ṣe ìgbóná gbé, ẹ dá wọn dúró lọ́hùn-ún. Bọ̀kẹ́ wa máa wọ Ìgbókíá, kẹ́ máa wọ Mẹ́kọ́ Àfọ̀n, kẹ́ máa gbogbo àdúgbò wáyé wa, kẹ́ máa sáré eré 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 gélé, kẹ́ máa yìnbọn pòpòpò, tó dẹ̀ jẹ́ pé gbogbo wa mọ̀ pé ẹ̀yin àtàwọn onífàyàwọ́ ìṣẹ̀lẹ̀ pàdé àpòpọ̀. So nǹkan tí mo ṣe sọ wípé ọ̀tẹ̀ ya ọ̀tẹ̀ yìí ni àrò ni. Ìgbà tí bá tọ̀ tẹ̀ tọ́lọ́ bá jẹ́ ń débẹ̀, ọ̀ká bèsì ẹ̀ o, tá bá débẹ̀ lẹ́yìn ìlú bá jẹ́ ń débẹ̀ o, àti ibi tí wọ́n tẹ̀ ti ń búra lẹ́tí máa mọ̀ pé gómìnà dé, yàtọ̀ sí eré. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ wa. Kò sí jàgídíjàgan kankan nínú pé a fẹ́ dìbò. Nǹkan tèmi rí fún wọn ni pé kó ní kálukú wọn náà kán ronú sí ẹni tó fẹ́. Nǹkan tó máa ń bà mí lẹ́rù jù, wọ́n ṣe sọ pé ṣẹ́gun ṣẹ́gun á lọ ṣe yìí, báwọn èèyàn ìlú yìí ṣe ṣe Gbóyèga Ìṣàkà ni. Wàláì, tó máa ń bà mí lẹ́rù tí bá ti fẹ́ jáde báyìí, táyà mi máa já kàrà, wọ́n ṣe ṣe Gbóyèga ni. Ó wà bí pẹ̀lú wọn, wọ́n rí lọ́mọlúwàbí, ó dùn gidi láàrin wọn, ó dórí àlẹ́, ó dórí pépà, wọn ò dìbò fún wọ́n dẹ̀ fi Gbóyèga lẹ̀, wọ́n lọ ń dìbò májòjì. So nǹkan tó bà mí lẹ́rù jù ní ẹ̀kọ́ Ṣẹ́gun, ṣé tó bá tara bọ̀, ṣé kò ní dà bẹ́ẹ̀? Ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀ tọ́lọ́ bá fi sí. Ṣùgbọ́n nǹkan tó tún kì mí láyà jù, Gbóyèga Ìṣàkà yẹn náà tún káre kó ọmọ akínṣe. Gbóyèga Ìṣàkà gan yẹn ló ń kì mí láyà jù, bó ṣe jẹ́ pé òun náà ló ń bà mí lẹ́rù jù. Báwọn èèyàn ṣe ṣe sí pẹ̀lúpẹ̀lú náà, ó sọ̀rọ̀ tó sọ, ó fọ̀nà hàn wọ́n, ó ní ẹ jẹ́ ká ṣe báyìí. Gbàtọ́ ọ̀dẹ̀ fún kò torí ẹ̀ kúrò láàrin ìlú, kò dẹ̀ fàyè lẹ̀ fún wọn. So ó ti jẹ́ kí n mọ̀ wípé tọ́ba lọ́wọ́n bá sọ pé mi ni candidate o, màá dùn kí n ṣe tó dáa fún wọn. Wọ́n gbéṣẹ́ wọn rán mi, màá ṣe tí wọn gan máa dúpẹ́ lọ́wọ́ mi, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ṣe o. Bọ́ọ̀sì gbéṣẹ́ wọn rán mi, màá máa jẹ̀bá lé mi, màá dẹ̀ sọ fọlọ́ pé Olúwa, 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 ó rán mi sí wọn, wọn gbọ́ o.